Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ rí bó ṣe ń ṣẹ̀ tó ń rọ̀ dòdòdòdòdòdò. Eléyìí ò kì í ṣe season film o, bẹ́ẹ̀ ni kì í sì ṣe sinimá. Àwọn Nigeria Army náà ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, torí wípé òwe Yorùbá tó ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan tó lóhun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o ló ṣẹlẹ̀ sáwọn bandits, àwọn terrorist tí wọ́n ya bo iléeṣẹ́ ológun ní Borno. Bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ̀ wọ́n o, wọ́n kóra wọn jọ káàkiri ni wọ́n dúró, tí wọ́n sì ní àwọn gbọ́dọ̀ gba ilé ológun tó wà ní Borno, káwọn gbàbẹ̀ kan. Bẹ́ẹ̀ ni ilé ológun yẹn là ń pè ní Forward Operating Base, FOB Azia in Borno State. Àwọn bandits náà ya wọbẹ̀. Ẹ jẹ́ sáré tẹ̀ ẹ́ sójú ẹ̀ náà kẹ́ ẹ gbọ́ gbogbo bí ó ti lọ káàkiri. Ó ní wípé wọ́n wá pẹ̀lú àwọn nǹkan ìjà ogun tí a mọ̀ sí RPG, machine gun and explosive ni wọ́n wá láti lè overrun àwọn base àwọn ológun yìí. Wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọkọ̀ tí àwọn sójà yìí tí wọ́n ń lò pẹ̀lú ẹ̀rọ tó ń monitor gbogbo agbègbè tá a mọ̀ sí CCTV camera. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n dáná sun, ṣùgbọ́n wọ́n pàdé tiwọn náà o. A bá ń gbọ́ ò pàdé tiẹ̀ náà lẹ́sẹ̀ ògbèjì. Bẹ́ẹ̀ ni àwọn ilé ológun yìí dúró tán. Wọ́n dẹ̀ sọ fún gbogbo àwọn terrorist yìí pé ṣé ẹ rò pọ̀ lẹ́ni wá ni? A kì í ṣe ọ̀lẹ rárá. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń ṣiṣẹ́ ọwọ́ wọn, táwọn náà pitú ọwọ́ wọn fún àwọn bandits yìí, tí wọ́n sì ja àjàyè. Ẹ̀rí bó ṣe ń rọ̀ tó ń rọ̀ tó ń rọ̀. Nigerian Air Force, àwọn ilẹ̀ ń wò tí wọ́n ń jù ú àdó olóró yẹn. Kò ń ṣe season film o, kò dẹ̀ ń ṣèlú òyìnbó. Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ní Borno. Ètò ṣẹlẹ̀ lánàá olóde yìí, àná òde yìí òun ló ṣẹlẹ̀. Nàìjíríà Army wọ́n jáde tán, àwọn náà kó nǹkan ìjà ogun. Wọ́n jáde tán, wọ́n kó nǹkan ìjà ogun láti dojúkọ àwọn bandits tó dojúkọ wọ́n, tí wọ́n fẹ́ gba iléeṣẹ́ ológun mọ́ wọn lọ́wọ́. Àwọn sójà wa, àwọn army yìí, gbogbo wọn náà gbìyànjú pátápátá. Ẹ jẹ́ sáré tẹ̀ ẹ́ sójú ẹ̀. Wọ́n tẹ̀ ẹ́, wọ́n ní they tried to overrun the base, but vehicles destroyed vehicles and destroyed the CCTV room, but they met a wall of fire in a fierce hour-long battle. Gallant Nigerian troops, supported by fighter jets, turned the table and crushed the invasion. Scores of terrorists were neutralized as they tried to flee, and a massive arsenal of weapons was recovered. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní wọ́n gba gbogbo àwọn nǹkan ìjà ogun táwọn náà kó wá. Bẹ́ẹ̀ ni, when the hunter become the hunted, gbogbo nǹkan ìjà ogun wọn làwọn náà gbà tí wọ́n gbà á. Ó di àjẹmọ́nú fún iléeṣẹ́ ológun Nàìjíríà. Òun náà lẹ́ ń wò yẹn o. Nǹkan ìjà ogun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn lẹ́rí tó ń fò yẹn. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn. Àwọn náà gbìyànjú o, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Nínú àtẹ̀jíṣẹ́ tó fi jíṣẹ́ ni wípé ẹ̀rọ agbérapá tá a mọ̀ sí drone, òun ló ń sọ ibi tí àwọn terrorist yìí wà. Bàbá sì ṣe ń sọ bẹ́ẹ̀ náà ló ń send information yẹn sí àwọn Air Force, tí wọ́n sì fi ń track wọn. Ẹ̀rí bí wọ́n ṣe ń bomb wọn, ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí gbogbo ibi tó ń lọ pátápátá òun ni wọ́n ń bomb wọn pé sẹ́ẹ̀ ọkàn yóò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá sì bóyá ẹ rò pé ẹ̀gbọ́n ni, òun náà ní gbogbo iléeṣẹ́ ológun tán ti jáde tán, tí wọ́n sì ń celebrate achievement tí ó ṣẹlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á máa wò pé achievement ńlá gbáà ni o, torí pé àwọn iléeṣẹ́ ológun yìí gbìyànjú, wọ́n gbìyànjú púpọ̀ o. Wọ́n sọ, wọ́n ní scores of terrorists were neutralized as they tried to flee. A massive arsenal of weapons was recovered. We break down the intense firefight, the precision strike that saved the day, and the huge victory for Operation Hadin Kai. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni FOB Asa attack, Nigeria Army victory, Operation Hadin Kai, Borno State terrorist attack neutralize, RPG attack Nigeria, they neutralize all of them pátápátá. Òun náà ní báwọn iléeṣẹ́ ológun ṣe fi àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ lónìí Láti jẹ́ pé kí àwọn èèyàn kó lè mọ̀ wípé tó iléeṣẹ́ ológun Nàìjíríà náà ti yàtọ̀ o. A sì rántí pé bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà kó àwọn nǹkan ìjà ogun náà fún wa, tán sì kó àwọn ọmọ ogun wọn náà wá, tán kọ́ àwọn tiwa náà bí wọ́n ṣe máa lò ó, torí wípé wọ́n ti mọ̀ wípé àwọn nǹkan ìjà ogun tán kó wá yìí yóò ní agbára láti lè dojúkọ àwọn terrorist. Ẹ ti rí wọn, ẹ ti rí i pé àwọn náà ò mú fún wọn ní ṣeréṣeré. Ẹ jẹ́ á yìn wọ́n o, ẹ jẹ́ á yìn wọ́n, torí pé àwọn ọmọ ogun Nàìjíríà yìí, àwọn náà ti ń ṣiṣẹ́ takuntakun takuntakun. Àwọn bandits, ìṣe ni gbogbo wọn sá, àwọn terrorist wọ́n sá káàkiri gbogbo Borno tó fi dé Sokoto ni wọ́n lọ káàkiri. Ọkọ̀ ìjà ogun òfurufú orílẹ̀-èdè Nàìjíríà òun lẹ rí tó ń lọ tó ń bọ̀ yẹn, òun náà lẹ́ ń wò yẹn. Ẹ ti rí, òun lẹ rí yẹn o, òun lẹ rí yẹn, ẹ ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn náà gbìyànjú o, wọ́n gbìyànjú. Ẹ jẹ́ ká yìn wọ́n torí wípé yínníyínní kẹ́ni ó lè ṣe kíni, kẹ́ni ò lè sì míì. Ẹ ráwọn sójà wa bí wọ́n ṣe ń dunnú, inú wọn ń dùn fún àṣeyọrí tí wọ́n ṣe pẹ̀lú àwọn terrorist yìí. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tínú rẹ̀ ò ní dùn téèyàn bá ti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe é. Bẹ́ẹ̀ ni, achievement ńlá gbáà sì ló jẹ́ fún iléeṣẹ́ ológun ní Nàìjíríà, torí wípé àwọn náà wọ́n show wípé ọkùnrin takuntakun ni wọ́n, ọkùnrin takuntakun ni wọ́n. Ẹ jọ̀ọ́, fídíò yìí, ẹ bá ń pín káàkiri, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé o, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé, ẹ bá ń pín káàkiri o. Ẹ̀yin tẹ́ ẹ bá wá like fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ tètè mọ́ bá ń like fídíò yìí, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí, ẹ bá ń share rẹ̀, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n gbéná wojú àwọn terrorist, wọ́n sì jẹ wọ́n run pátápátá. Òun náà ni ìròyìn yàjóyàjó tá a mú wá fún yín láti iléeṣẹ́ iSyn TV. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.